Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírebí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú ọ̀sẹ̀ mìíràn láyọ̀ àti àlàáfíà. Bí oṣù yìí ṣe ń parí lọ, àwa láàrẹ̀yìn oṣù yìí, oṣù yìí kò ní rẹ́yìn wa. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti rí i pé ẹyẹ tèmi kò ní fi apá kan fò, ẹnu ọlọ́fà ọ̀ láti ń gbọ́ wọn ta.
Mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ ìṣẹ́gun, mo ní àwa láò máa ṣẹ́gun ọ̀tá, ogun ò ní borí wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀sìn bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí òdùkú mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbẹ̀ọlá náà ni ẹ máa bá wa ká lọ.
Ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lórí sànsàn. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, alákòóso àná àjọ EFCC ti kéde rẹ̀ wípé wọ́n wá o. Ẹ má gbàgbé wípé àpò ìṣúra kan ni wọ́n rí tó dé ọ̀dọ̀ rẹ̀ nípa ti ìdìtẹ̀gbà ìjọba tí àwọn èèyàn ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Ní báyìí àjọ EFCC wọ́n ti kéde rẹ̀ o wípé wọ́n wá alákòóso yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti túbọ̀ fìdí ìfarajì rẹ̀ múlẹ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ró àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lágbára.
Òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká ó ti padà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ìdúnkokò ààrẹ Donald Trump àti àwọn nǹkan tó ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀ o, ọ̀rọ̀ tó lágbára ní ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti tẹnumọ́ ìdí pàtàkì tí àwọn ọ̀dọ́ ilẹ̀ adúláwọ̀ tó fi gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ipò adarí káàkiri àgbáyé.
Olùbàdàn Ọba Rasheed Ládọjà wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ní ṣe rí ìdúnkokò ààrẹ Donald Trump, àǹfààní tí mo rí ń bẹ̀rẹ̀ o, ohun tí ó máa ṣe wá láǹfààní tí mo rí níbẹ̀rẹ̀ o. Olùbàdàn sọ̀rọ̀, ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Akeem Owóadé náà ni ó ti rọ àwọn ọmọ Yorùbá láti gbé ẹ̀sìn, àṣà àti ìṣe wọn lárugẹ.
Ṣe rántí Ekweremadu àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ sí pàṣípàrọ̀ ẹ̀yà ara ọmọ ènìyàn tó padà bù wọ́n lọ́wọ́. Wọ́n ti sọ dímọ̀ pé Tinubu ti rán àwọn èèyàn ńláńlá lọ sí orílẹ̀-èdè United Kingdom lórí ọ̀rọ̀ Ekweremadu àti ìyàwó rẹ̀ àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ láabi náà ní ìgbà náà. Kí ló pa wọ́n pọ̀? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn ènìyàn mẹ́ta náà ni wọ́n ti káwọ́ pọ̀n sẹ́yìn rojọ́ nílé ẹjọ́ gíga tìpínlẹ̀ Èkó fún ẹ̀sùn ìpànìyàn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ ó máa láǹfààní láti máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Tìyín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn bá ṣe máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube.
Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé àwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Gẹ́gẹ́ bí a ti ṣe ìlérí fún yín wípé tá a bá lọ, tá a bá dé, àwa máa tẹnubọ àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jò, ọwọ́ àjọ EFCC ó ti fẹ́ dẹ báyìí o. Wọ́n ti ń dọdẹ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo àti ohun àlùmọ́nì tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo petrol ní ti ìpínlẹ̀ Timipre Sylva, látàrí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe, bẹ́ẹ̀ ó lu jìbìtì owó tí iye rẹ̀ pọ̀ níye dáadáa. Ní àná òde yìí ní ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ àjọ EFCC, Délé Oyèwálé, sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn owó rọ̀gbùrọ̀gbù kan ni àwọn ti rí wípé arákùnrin yìí ó lọ́wọ́ sí nínú àjọ kan èyí tí wọ́n pè ní Nigerian Content Development and Monitoring Board for Atlantic International Refinery and Petrochemical. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ní báyìí, lẹ́yìn iṣẹ́ ìwádìí àwọn tí àwọn sì rí pé Timipre Sylva ó jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ni wọ́n bá kéde rẹ̀ o wípé Timipre Sylva wọ́n ń wá o, gẹ́gẹ́ bí ó ṣe jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó ìlú ní ìṣekúṣe àti àwọn nǹkan èyí tí ó kù díẹ̀ káàtó nípa ti owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kò gbé ìgbésẹ̀ yìí lásán. Ẹni tí ń ṣe adájọ́ àgbà Justice D.I. Dípẹ́ Olú, àwọn gan bu ọwọ́ lù ú láti rí pé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé ẹni yìí. Wọ́n wá sọ di mọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé tó yìí, Timipre Sylva òun gangan òun ni wọ́n wá kiri lásìkò yìí. Ẹ má gbàgbé, ní ọjọ́ 25 oṣù tá a lò tán yìí ni wọ́n sọ di mọ̀ pé wọ́n ṣe ìkọlù sí ilé rẹ̀ lórí ọ̀rọ̀ à ń dìtẹ̀gbà ìjọba, àdìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì fi ọwọ́ òfin pé gbé àwọn èèyàn rẹ̀ bí àbúrò rẹ̀ Paga àti ẹni tí ó súnmọ́ pẹ́kípẹ́kí bí olùrànlọ́wọ́ pàtàkì àti awakọ̀ rẹ̀. Gbogbo àwọn eléyìí ni wọ́n kó. Ọ̀rọ̀ tí wá kọ̀ òun gangan fúnra rẹ̀ báyìí. Timipre Sylva, wọ́n ti ń kéde rẹ̀ o. Àjọ EFCC sọ pé àwọn wá ẹni bá rí ẹ tètè ya fi tó wọn létí. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ kà níbẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ró àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà lágbára nípasẹ̀ àwọn ètò ìyípadà rere eléyìí tó ń gbé ètò ẹ̀kọ́ lárugẹ, ìṣẹ̀dá iṣẹ́ àti ìsọdọ̀tun. Alákòóso fún àlàyé àti ìtanilólobó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Idris, òun náà ló sọ eléyìí di mímọ̀ níbi àpéjọ àwọn ọ̀dọ́ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tọdún 2025 nígun àríwá nínú Dutse lánàá òde yìí. Bákan náà, ó sọ di mímọ̀ wípé àpéjọ náà wáyé láti ṣayẹyẹ ìtẹ̀síwájú ọdún kejì ti àjọ Renewed Hope Agenda. Idris tẹnumọ́ wípé Ààrẹ Tinubu ti fi òtítọ́ tó ṣọ̀wọ́n ran àwọn ọ̀dọ́ nípa fífún wọn ní àwọn ojúṣe tó tọ́ àti àwọn àǹfààní láti darí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní láti yíyan òṣìṣẹ́ ìjọba sí ìsọdọ̀tun ayélujára àti àwọn àtúntò lẹ́ka ètò ẹ̀kọ́. Ó ní àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọn kì í ṣe apá kan ìtàn nìkan o, bí kò ṣe wípé àwọn gangan ni wọ́n wakọ̀ ni wọ́n ní awakọ̀ tó ń wà á. Bákan náà, ó mẹ́nuba ètò owó ìrànwọ́ sí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti jẹ àǹfààní yìí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà àti ètò kan tí wọ́n ń pè ní 3MTT.
Lákòótán, ìjọba àpapọ̀ ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra fún àwọn ìròyìn òfúùtùfẹ́ẹ̀tẹ̀ àti ohunkóhun tó lè ṣokùnfà ìpínyà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ó tẹnumọ́ pé ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí wà nínú ìṣọ̀kan àti ìgbésẹ̀ tó tọ́. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọlé Ṣóyínká ti padà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ìdúnkokò ààrẹ Donald Trump sí orílẹ̀-èdè Nàìjíríà. Àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló ti padà sọ̀rọ̀ lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kan àwọn èèyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ń ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ààrẹ Donald Trump ṣe ti sọ di mímọ̀ ṣáájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Níbẹ̀ ni Wọlé Ṣóyínká ti sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ tí Donald Trump ń sọ yìí, ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ní o, tí ó jẹ́ wípé tí a bá ṣọ́ra ó lè fa ogun ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọlé Ṣóyínká wá sọ di mímọ̀ sí iwájú wípé má jẹ́ ká rí eléyìí gẹ́gẹ́ bí ogun láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí. Ó yẹ ká wá gbogbo ọ̀nà láti kojú àwọn ará bíi ní tí wọ́n ń sápamọ́ sí abẹ́ ẹ̀sìn láti máa ṣiṣẹ́ tí ó burú jáì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń lo ọ̀rọ̀ ẹ̀sìn fún ètò òṣèlú àti àǹfààní ètò ọrọ̀ ajé ara wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ má jẹ́ ká gbàgbé o, ìkọlù àwọn ẹni wọ̀nyí ó ti wáyé tipẹ́tipẹ́ kó tó di wípé ààrẹ Donald Trump ń sọ eléyìí di mímọ̀. Kírísítẹ́nì, Islam àti àwọn èèyàn kan àti àwọn ẹlòmíì tí ó jẹ́ wípé agbésùmọ̀mí ni wọ́n kàn ń fi ẹ̀sìn Islam wọ́n fi ń bojú láti máa ṣe ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ṣe àmúlò àwọn ọ̀rọ̀ bí ẹ̀sìn àti àwọn nǹkan mìíràn láti máa dá awuyewuye sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ohun tó yẹ kí wọ́n gbájúmọ́ bíi kí wọ́n kojú àwọn ará bíi wọn kò gbájúmọ́. Ẹ wò ó, Wọlé Ṣóyínká sọ̀rọ̀ o, ilẹ̀kùn ó ní ọ̀rọ̀ Donald Trump yìí, mo ti ṣetán láti sọ̀rọ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀ lé lórí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ni ó ti tẹnumọ́ ìdí pàtàkì tí àwọn ọ̀dọ́ ilẹ̀ adúláwọ̀ fi gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ipò adarí káàkiri àgbáyé. Ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ mọ̀ wípé wọn kì í ṣe àwọn adarí ọjọ́ ọ̀la nìkan o, bí kò ṣe àwọn adarí fún ọjọ́ òní. Bákan náà, ààrẹ tẹ́lẹ̀ rọ àwọn ọ̀dọ́ ilẹ̀ adúláwọ̀ láti fi ipa rere wọn hàn láti mú ìyípadà eléyìí tí wọ́n ń retí tipẹ́ wá sí ìmúṣẹ nílẹ̀ adúláwọ̀. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìgbà tí olórí òṣìṣẹ́ ikọ̀ ológun tẹ́lẹ̀, ìyún ọ̀gágun òṣìṣẹ́fẹ̀yìntì Martin Luther, tó sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ Trump ń dúnkokò lórí ìṣenúnibíni àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì rọ àwọn adarí orílẹ̀‐èdè Nàìjíríà láti sa gbogbo ipá wọn láti gbógun ti ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn adarí méjèèjì yìí náà ni wọ́n sọ èyí di mímọ̀ lánàá òde yìí níbi ìpàgọ́ ìtọ́sọ́nà àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àwọn aáwọ̀ ilẹ̀ Europe àti àárín gbùngbùn ìlà oòrùn, Africa and the Conflict in Europe and the Middle East, eléyìí tí ẹ̀ka ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ti ilé ìkàwé Olúṣẹ́gun Ọbásanjọ́ gbé kalẹ̀ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Lákòótán, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ di mímọ̀ fún àwọn ọ̀dọ́ wípé àwọn ni adarí ọjọ́ òní, nítorí pé tí wọ́n bá fi ọjọ́ ọ̀la lẹ̀ fún àwọn tó wà níbẹ̀ lónìí, ó ní wọn yóò bàjẹ́ o, tí wọn kò sì ní ní àǹfààní kankan sí ọjọ́ ọ̀la. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí Olúbàdàn Ọba Rasheed Ládọjà fi dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Olúbàdàn ti ìlú Ìbàdàn Ọba Rasheed Ládọjà ni wọ́n ti sọ dímọ̀ pé àsìkò yìí gangan ló jẹ́ àsìkò tá a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a ò gbọ́dọ̀ rí àsìkò yìí gẹ́gẹ́ bí àsìkò tá a máa kọjú ìjà síra wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Ládọjà ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n gba àlejò ààrẹ ìjọ Pentecostal ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni ọ̀wọ̀ Francis Wálé Òkè, ní ìlú Ìbàdàn ní ààfin rẹ̀ ní tó wà ní Òkè Àrẹ̀mọ Ìbàdàn lópin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ láti ààfin Olúbàdàn, Ọba Ládọjà sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti pẹ́ tí gbogbo rògbòdìyàn.
Yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti wà nílẹ̀ láti gbà ayé President Goodluck Jonathan ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ń ṣẹlẹ̀ ní ọdún 2014. Bákan náà ni ó sọ di mímọ̀ pé láti ìgbà náà, ọ̀pọ̀ ẹ̀mí ni wọ́n ti gbà, ọ̀pọ̀ dúkìá ni wọ́n ti bàjẹ́, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti di aláìnílé lórí, ìjínigbé gan kò ní òǹkà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìjọba lọ́lọ́kọ̀ òjọ̀kan láti gba ayé Jonathan ni wọ́n ti ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ bíi tírílíọ̀nù lórí ìṣòro ètò ààbò. Síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀ ṣì wà nílẹ̀ lásìkò yìí. Ó ní Jonathan gbìyànjú o, Buhari gbìyànjú o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ń gbìyànjú lọ́wọ́lọ́wọ́. Ó wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àsìkò láti máa tahùn síra wọn láàrin ẹ̀sìn méjì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ má ṣe eléyìí o, àwọn agbésùmọ̀yí gangan ní igi wọ́rọ́kọ́ tí wọ́n ń da iná ró, tí wọ́n pa àwọn ènìyàn, tí wọ́n sì ń sá sí abẹ́ ẹ̀sìn. Ó wá rọ ẹni tí ń ṣe Bishop Francis Òkè wípé ẹ dákun, ẹ bá wa rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn Kìrìsìtẹ́nì wípé kí wọ́n má faraya púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ládọjà náà wá sọ ọ́ di mímọ̀ pé gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá yìí, mo fẹ́ sọ ọ́ di mímọ̀ pé ìṣọ̀kan ó ti wà tipẹ́tipẹ́ láàrin àwọn ẹ̀sìn lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò yẹ ká wá fi àsìkò yìí máa sọ ọ́ di mímọ̀ pé ọ̀rọ̀ tí Donald Trump sọ kí àwa máa fi ṣe bí ẹni gbàgbọ́ tí ọba Ládọjà gbàdúrà o. Ó ní ẹ wò ó, mo tọrọ ọgbọ́n àti òye ìmọ̀ fún àwọn ènìyàn wa lọ́lọ́kan òjọ̀kan ní ilẹ̀ kóòtù òjìrè. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ kà níbẹ̀.
Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé náà ni ó ti ṣèkìlọ̀ tako pípa àṣà àti ẹ̀sìn ìbílẹ̀ ilẹ̀ adúláwọ̀ tì tí a sì ń tẹ̀lé àṣà òyìnbó. Ìpè yìí wáyé lọ́jọ́ Ẹtì Friday lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ Ọmọ Yorùbá Ni Wá tí wọ́n ṣàbẹ̀wò sí Ọba Owóadé. Ẹgbẹ́ ìbílẹ̀ Yorùbá yìí náà ni wọ́n ní àwọn ẹ̀ka tó tó 15 ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ Europe àti àwọn ọmọ ẹgbẹ́ tó tó 3,000 káàkiri àgbáyé. Aṣíwájú awo tìlú Ọ̀yọ́ àti alága ìgbìmọ̀ ìṣẹ̀ṣe ìyún Olóyè Onífádé Ọlánìpẹ̀kun náà ni ó léwájú níbi àbẹ̀wò náà pẹ̀lú olórí ẹgbẹ́ àwọn Yorùbá Ni Wá, Ààrẹ Awóníran Akínwùmí Ìfámúyíwá àti olórí ẹgbẹ́ náà nílẹ̀ Europe, Yusuf Perez Ìfàlàdé Akínláwọ̀n Àdìsá. Bákan náà ni wọ́n ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí ayẹyẹ ìṣọ̀kan àṣà eléyìí tó ń ṣàfihàn okun ìfẹ́ tó jinlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Aláàfin fẹ̀dùn ọkàn hàn lórí àṣà tuntun eléyìí tó ń peléke sí láàrin àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ọmọ Yorùbá, látàrí bí wọ́n ṣe ń fi àwọn orúkọ ìbílẹ̀ wọn sílẹ̀, ìgbàgbọ́ àti àṣà ìbílẹ̀ sílẹ̀ fún ẹ̀sìn ìgbé ayé ilẹ̀ òkèèrè. Ó ṣàpèjúwe ẹ̀sìn ìbílẹ̀ ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ohun ìní tí kò ní ìdíyelé eléyìí tó ń so àwọn ènìyàn papọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ wọn. Ọba Owóadé tẹ̀síwájú, ó ní ìlànà ìgbàgbọ́ Yorùbá náà ni ó ń fúnni ní òye tó jinlẹ̀, ìwà àti ìṣọ̀kan àwùjọ. Lákòótán, Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé náà ni ó ti gbóríyìn fún ẹgbẹ́ Ọmọ Yorùbá Ni Wá fún ìgbélárugẹ èdè Yorùbá, ẹ̀kọ́ Ifá àti ìjọsìn òrìṣà káàkiri ilẹ̀ Europe. Bákan náà ni ó ṣàpèjúwe ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ìsopọ̀ pàtàkì ọmọ Yorùbá nílé àti lókè òkun. Inú ìwé ìròyìn Western Post lẹ ti máa rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ike Ekweremadu. Ẹ rántí rẹ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Àná òde yìí ni a gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ti rán àwọn aṣojú kan lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ bá àwọn tibẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ike Ekweremadu wípé ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan. Ẹ má gbàgbé wípé ṣáájú ni wọ́n ti rán ẹni yìí lọ sí ọgbà àtúnwàṣe ní ilẹ̀ òkèrè wípé ó jẹ̀bi ṣíṣe fàyàwọ́, ṣe káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn. Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ David, tí òun àti dókítà rẹ̀ àti ìyàwó rẹ̀ tí wọ́n fẹ́ fi ọgbọ́n yọ kíndìnrín rẹ̀ lọ sí ọ̀dọ̀ ọmọ tiwọn tí wọ́n pè ní Sonia, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó máa bú wọn lọ́wọ́ ní orílẹ̀-èdè United Kingdom. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ.
Sọ di mọ̀ wípé láti ìgbà náà ni wọ́n ti sọ sí ẹ̀wọ̀n ọdún 9 pẹ̀lú oṣù 8, nígbà tí ìyàwó rẹ̀ ń tirẹ̀ wọ́n sọ sí ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú oṣù 8 bákan náà. Ṣẹ̀wárí dókítà yẹn gangan, òun ni wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 9, ọdún 10 ẹnu mi àgò. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti rán àwọn ènìyàn bíi alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Yusuf Tuggar, alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Lateef Fagbemi, Ọlásùnkànmí àti ẹnìkan ni wọ́n ti rán wọn lọ sí ilẹ̀ òkèrè o láti lọ bá àwọn tí ìjọba orílẹ̀-èdè United Kingdom sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ike Ekweremadu, lórí àwọn ohun tí wọ́n ń fi ojú rẹ̀ rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbàgbé wípé ìyàwó rẹ̀ ni wọ́n ti filẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wípé kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ dímọ̀ pé ìlọ wọn lọ sí ọ̀dọ̀ àwọn United Kingdom, ó ṣeé ṣe kí wọ́n sọ ọ́ débi wípé wọn yóò fi Ike Ekweremadu sílẹ̀ lórí ẹ̀sùn yíyọ ẹ̀yà ara ọmọ ènìyàn lọ́nà àìtọ́ fún ọmọ wọn obìnrin. Ẹ fẹ́ ka gbogbo rẹ̀, ó wà nínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà láàárọ̀ òní.
Adájọ́ ilé-ẹjọ́ gíga eléyìí tó kalẹ̀ sí agbègbè Ìkẹjà nípínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyíndàmọ́lá Ọ̀gálá náà ni ó ti pàṣẹ pé kí àwọn arákùnrin mẹ́ta eléyìí tí wọ́n ní wọ́n fọwọ́sowọ́pọ̀ láti dá ẹ̀mí àwọn arákùnrin méjì kan légbodò lásìkò tí ìjà bẹ́ sílẹ̀ lágbègbè Mushin nípínlẹ̀ Èkó. Adájọ́ náà ni ó sọ di mímọ̀ yìí pé kí wọ́n wà lákàtà ìjọba. Wọ́n ní ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀ o, bíi ìfikùnlukùn láti pànìyàn, ìpànìyàn, ọmọ ẹgbẹ́ tó ń tako òfin àwùjọ, ẹ̀sùn látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Agbẹjọ́rò A.O. Azeez náà ni ó sọ di mímọ̀ fún ilé-ẹjọ́ pé àwọn olùjẹ́jọ́ náà àti àwọn mìíràn tó ti sá lọ náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣekú pa àwọn ènìyàn méjì, ẹni tí orúkọ wọn jẹ́ Bọ́láńlé Yusuf àti Yusuf Ramadan. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lásìkò tí ìjà bẹ́ sílẹ̀ láàárín wọn lọ́jọ́ 29 oṣù keje ọdún 2024 eléyìí tó kọjá yìí ní déédéé aago 11 òwúrọ̀ lágbègbè mọ́ṣáláṣí Mushin nípínlẹ̀ náà. Wọ́n ní àwọn olùjẹ́jọ́ náà ṣe ìkọlù sí àwọn ènìyàn náà pẹ̀lú àdá àti ìbọn eléyìí tó ṣokùnfà ìpapòdà wọn. Bákan náà, ó ní àwọn olùjẹ́jọ́ náà jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹ̀sùn náà ló tako ìwé òfin abala 223, abala 233, 411 àti òfin ìwà ọ̀daràn tìpínlẹ̀ Èkó tọdún 2015 àti abala 23A ti àwọn ìgbésẹ̀ ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tìpínlẹ̀ Èkó tọdún 2021. Àwọn olùjẹ́jọ́ náà ti sọ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Lákòótán, adájọ́ náà ti sún ìdájọ́ náà sí ọjọ́ 29 oṣù kínní ọdún 2026. Bákan náà ni ó pàṣẹ fún àwọn olùjẹ́jọ́ náà láti túbọ̀ dúró lákàtà ọgbà àtúnwàṣe. Inú ìwé ìròyìn Punch lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí náà láti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní gẹ́gẹ́ bí ẹ ti ṣe láǹfààní láti fi etí ara yín gbọ́. Àwa fẹ́ dé ibi tá a ti jọ máa pẹ̀kẹ́lù yọ̀nàná ẹ̀ tẹ́yìn náà á sì láǹfààní láti bá wa dá sí i ní àárọ̀ òní ká lè mọ bó ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá wá dé ká wá máa yọ̀nàná ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, abala tí a dé báyìí náà ni abala tó yẹ pé a ti máa máa tú àwọn ìròyìn náà palẹ̀, tá a ti jọ máa máa fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n ń bì, àti bẹ́ẹ̀ náà ṣe máa máa sọ bó ṣe rí ní ọ̀dọ̀ tí níbẹ̀ yẹn tẹ̀lé máa bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn tí èmi fẹ́ fi ṣíde tèmi kà náà ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fira wọn jìun lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn yóò ró àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò ró wọn ní agbára nípasẹ̀ ètò ìyípadà rere eléyìí tí ó ṣe kíni tó ń gbé ètò ẹ̀kọ́ lárugẹ, ìṣẹ̀dálẹ̀ iṣẹ́ fẹ́ pé iṣẹ́ máa pọ̀ lọ́pọ̀ yanturu àti ìsọdọ̀tun. Alákòóso fún àlàyé àti ìtanilólobó òun náà ló sọ eléyìí di mímọ̀, ìyún Mohammed Idris, ló sọ di mímọ̀ wípé ó ní eléyìí yóò jẹ́ kí àwọn ọ̀dọ́ káwọn náà ṣe kíni kí wọ́n ní ọjọ́ iwájú rere lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó wá tẹnumọ́ wípé ó ní ètò owó ìrànwọ́ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó gbé kalẹ̀ lórí ètò ẹ̀kọ́, ó ní ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti jẹ àǹfààní yìí. Ó tún wá sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ó ti wá rọ àwọn ọ̀dọ́ o ipe kí wọ́n ṣọ́ra o, ipe ṣé wọ́n yìí pé ọ̀dọ́ wọn ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, ipe ohunkóhun tó lè da orílẹ̀-èdè Nàìjíríà ọ̀gá tó lè mú ìpínyà dé bá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má lọ́wọ́ sí o. Bákan náà ló dẹ̀ tẹnumọ́ wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí ó wà nínú ìṣọ̀kan àti ìgbésẹ̀ tó tọ́.
Àwọn ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àjọ EFCC. Wọ́n tún ti ń dọdẹ ẹnìkan báyìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo ti ìpínlẹ̀ Timipre Sylva ni wọ́n ti sọ di mọ̀ pé wọ́n wá káàkiri báyìí látàrí pé wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn ṣíṣòwò ìlú ní ìṣekúṣe. Ẹ̀rẹ̀ má gbàgbé nínú oṣù tí a lò tán yìí wípé wọ́n ti kọ́kọ́ fura sí wípé òun náà lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ṣe ìkọlù lọ sí ilé rẹ̀. Wọ́n rí àbúrò rẹ̀ mú, ẹni tí ń bá ṣiṣẹ́, wọ́n rí dírẹ́bà rẹ̀, awakọ̀ rẹ̀, wọ́n rí gbogbo wọn mú. Ní báyìí, òun gangan lẹja ńlá tí àjọ EFCC ń wá lásìkò yìí wípé ó yá o, ó ti jẹ̀bi àwọn ẹ̀sùn yìí, kó wá sọ ti ẹnu rẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí nǹkan ṣe ń lọ sí lásìkò yìí, torí ọ̀rọ̀ yìí mo mọ̀ pé ó sì máa kẹnu jù báyìí lọ. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ èyí, ìgbésẹ̀ tuntun tí àjọ EFCC ṣẹ̀ gbé yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, òun náà ni ó ti tẹnumọ́ ìdí pàtàkì tí àwọn ọ̀dọ́ ilẹ̀ adúláwọ̀, ó ní wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ipò adarí káàkiri àgbáyé. Ó ní wọ́n máa sọ wípé àwọn ọ̀dọ́ ní ọjọ́ ọ̀la wa, ọjọ́ ọ̀la wa ní ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ di mímọ̀ wípé ẹ ti ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti òní ná, wípé adarí ọjọ́ òní gan ni yín o, kẹ̀ tó wáyé ṣe wá lọ mú títí tọ̀la. Ó ní wípé adarí ọjọ́ òní òun náà ni àwọn ọ̀dọ́. Ó wá sọ di mímọ̀ wípé kí àwọn ọ̀dọ́ kárí wípé a mú ìgbé ayé wa àmú ní ọ̀kúnkúndùn. Lákòótán, ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ ó tún wá sọ di mímọ̀ wípé àwa ọ̀dọ́, wípé àwa náà ni adarí ọjọ́ òní, nítorí pé tí a bá sọ wípé a fi ọ̀la wa a fi lélẹ̀ fún àwọn tó ń ṣèjọba lónìí, ó ní ó ṣe ń ṣe kí gbogbo ẹ̀ di yam pepper scatter scatter. Ó wá sọ wípé àdẹ̀lẹ̀ má láǹfààní ìpè láti sọ pé kíni láti a lè má láǹfààní sí ọjọ́ ọ̀la tí à ń pariwo mọ́. Ó ní fún ìdí èyí ká tètè bẹ̀rẹ̀ ní ká tètè máa gbé ìgbésẹ̀ láti òní yìí pé àwa ọ̀dọ́ àwa la ní ọjọ́ òní, àwa náà ni àlọ́jọ́ ọ̀la.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ sí gbogbo àwọn tí ń ṣe ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n ṣe àmúlò ọ̀rọ̀ yìí dáadáa. Wọ́n ti ń sọ pé àwọn ọ̀dọ́ lọ́jọ́ iwájú, àwọn ní ọjọ́ iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà wo lọ́jọ́ iwájú náà fẹ́ dé? Òun ni bàbá Ọbásanjọ́ tún fi rí ọ̀rọ̀ eléyìí sọ. Tí ẹ bá bí mi, ẹ̀hún tí ẹ̀yin náà bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe àgbà ọ̀jẹ̀ òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká. Bàbá ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ nípa ti ìdúnkòkò ààrẹ Donald Trump èyí tó fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣe rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ èyí tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olóṣèlú tí wọ́n ń sá pamọ́ sí abẹ́rẹ́ ni. Ṣé èní ni a ti mọ̀ wípé ìṣòro kan ta ní ní ìṣòro àwọn agbésùmọ̀mí tí wọ́n ń sá sí abẹ́ ẹ̀sìn láti máa ṣe ìkọlù sí wa lórílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní ẹ má jẹ́ ká rí eléyìí gẹ́gẹ́ bí ogun tá a máa.
Gbógun tira wa láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tó yẹ ká gbájúmọ́ gangan, kó lè ṣe kíni, kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti bí òmìnira yóò ṣe dé bá gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá wa Wọlé Ṣóyínká, wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ bá láǹfààní láti létí, ẹ̀yin adarí wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àmúlò ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ yìí. Ẹ yá, gbogbo ohun tẹ́yin náà bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé, òun náà ló ti ṣe ìkìlọ̀, ló ti tako pípa àṣà àti ìṣe wa tì. Ó sọ di mímọ̀ wípé eléyìí kò bójúmu wípé ká máa pa àṣà àti ìṣe wa tì, ká wá sọ pé bóyá àṣà àwọn ilẹ̀ òkèèrè, àṣà àwọn òyìnbó la fẹ́ máa tẹ̀lé. Ó ní eléyìí kò pọ́n wa lé rárá. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí àwọn ọmọ Yorùbá kan, ẹgbẹ́ ọmọ Yorùbá kan yẹn, Ọmọ Yorùbá ni Wá, tí wọ́n ṣàbẹ̀wò sí i. Òun náà ni ó wá ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí ayẹyẹ ìṣọ̀kan àṣà eléyìí tó ń ṣàfihàn okun ìfẹ́ tó jinlẹ̀ láàrin ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ó tún wá sọ di mímọ̀ wípé ó ní ẹ̀sìn àṣà àtiṣe ti ìbílẹ̀ ti Yorùbá, ó ní kì í ṣe fún ti àṣà àtiṣe nìkan, ó ní ó tún kọ́ wa ní béèyàn ṣe ń hùwà láwùjọ, béèyàn ṣe ń ṣe láwùjọ. Ó kọ́ wa ní ìfẹ́, ó kọ́ wa ní oríṣiríṣi àwọn ẹ̀kọ́. Òun náà ni ó kọ́ wa ní Aláàfin Ọba Akeem Ọ̀wọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wádé náà ni ó ti wá gbóríyìn o fún ẹgbẹ́ Ọmọ Yorùbá ni Wá, ó ní fún ipa takuntakun ilé tí wọ́n kó fún ìgbélárugẹ èdè Yorùbá, ẹ̀kọ́ Ifá àti ìjọsìn òrìṣà káàkiri ilẹ̀ Europe. Bákan náà ni ó ṣàpèjúwe ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ìsopọ̀ pàtàkì láàrin àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílé àti lókè òkun.
Òun náà lẹ ti gbọ́ yẹn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ẹni tí Aláàfin Ọ̀yọ́ ẹni tí wà gangan, ìyẹn Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ọba kan, àtúbọ̀ sí ọ̀dọ̀ ọba mìíràn, ọba tí ọ̀pọ̀ súnkàn lásìkò yìí. Àwọn náà ní Olúbàdàn, Ọba Rasheed Ládọjà. Àwọn náà ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ ìdúkokò ti ààrẹ Donald Trump sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ pé ẹ̀wọ̀, ẹ má jẹ́ ká rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdúnkokò lásán, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí àsìkò tó yẹ ká jí gìrì sí àwọn nǹkan èyí tí ó yẹ ká gbájúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká wà ní ìṣọ̀kan láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kì í ṣe ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí Donald Trump ó kọ̀ ṣe sábàbí pẹ̀lú ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ni. Ó ní ká má gbàgbé pé láti ọdún 2014 ní gbogbo kìíní yìí ti ń jà rìnrìn nígbà ayé ààrẹ àná Goodluck Jonathan. Wọ́n ní wọ́n gbé wọ ti Buhari, Buhari náà gbìyànjú tirẹ̀. Wọ́n ní wọ́n ti wá gbé wọ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Tinubu náà bẹ̀ sí ń gbìyànjú èyí tí ó lè ṣe. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ká fi ẹnu kò láti gbógun ti àwọn agbésùmọ̀mí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ká má rí gẹ́gẹ́ bí ìjà ogun síra wa. Ọba Rasheed Ládọjà, ọba Olúbàdàn ni wọ́n sọ eléyìí láti pẹ̀tù sí gbogbo ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ lásìkò yìí. Ẹ fẹ́ kà á, ẹ ti mọ ibi tẹ́ ẹ ti kà á. Ẹ̀yin fẹ́ dá sí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe dá sí. Ẹ kàn fi èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, káwa lè rí ká sì mọ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
àwọn arákùnrin méjì kan, àwọn náà ni wọ́n ti káwọ́ pọ̀ sí, àwọn arákùnrin mẹ́ta kan náà ti káwọ́ pọ̀ sẹ́yìn rojọ́ nílé ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Èkó ní agbègbè Ìkẹjà, látàrí pé kíni, látàrí pé wọ́n ní wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n ṣekú pa àwọn ọkùnrin méjì kan lọ́dún 2024, ọdún tó lọ. Wọ́n ní lásìkò tíjà bẹ́ sílẹ̀ láàrin wọn, dédé àìyedè wá tó bẹ́ sílẹ̀, òun náà ni wọ́n mú ìbọn àti àdá tí wọ́n fi ṣe ìjàmbá fáwọn ọkùnrin méjì yìí. Wọ́n wá ní pé látìgbà náà pé àwọn tiẹ̀ àwọn sá lọ, wọ́n fi régi, wọ́n fẹsẹ̀ fẹ́ kó tó di pé ọwọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá bà wọ́n. Wọ́n ní nígbà tó wá ń bi àwọn olùjẹ́jọ́ náà, wọ́n lọ sọ wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn náà, ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ wá sọ pé ó dáa náà, bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ̀bi, ẹ̀ ṣáà dúró lákàtà ọgbà tún wà ṣe ná. Wọ́n ti wá sún ẹjọ́ náà sí ọjọ́ 29 oṣù kínní ọdún 2026 eléyìí tó ń bọ̀.
Ẹ̀rí báyìí, gbogbo ẹ̀ ó ti ń ṣe kíni, ó ti fẹ́ máa jọra wọn lórí àwọn ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn Orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá lè máa ríru eléyìí, a máa dùn mọ́ wa nínú láti rí pé ìdájọ́ òdodo ó ti ń ṣe kíni, ó ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ohun tí ẹ bá rí sọ̀rọ̀ yẹn, ẹ fi bá wa ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá wa, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ike Ekweremadu, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rán àwọn èèyàn ńláńlá bíi ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdájọ́ òdodo Lateef Fagbemi, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Yusuf Tuggar, àti ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC Ayékòótọ́ Akíndélé, ìpẹ́ lọ bá àwọn ìjọba United Kingdom sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ike Ekweremadu àti mọ̀lẹ́bí rẹ̀. Má gbàgbé, ẹ̀yin tí ẹ bá ń bá ọ̀rọ̀ yìí lọ láti ìṣáájú, wípé wọ́n fi ẹ̀sùn kan àwọn ẹni wọ̀nyí wípé wọ́n fẹ́ yọ ẹ̀yà ara ọmọ ọlọ́mọ ní ọ̀nà àìtọ́ kó tó di wípé ó bu wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ gbé wọn dé ilé ẹjọ́. Ekweremadu, wọ́n fún wọn lọ sí ẹ̀wọ̀n ọdún 9 pẹ̀lú oṣù 8. Ìyàwó rẹ̀, ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú oṣù 6. Ṣé wàá rí dókítà yẹn gangan, òun tiẹ̀ ẹ̀wọ̀n ọdún 10 ni wọ́n rán lọ. Ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, wọ́n yọ̀ǹda ìyàwó rẹ̀ yẹn Beatrice Ekweremadu wípé kó máa lọ láyọ̀ àti àlàáfíà, nígbà tí àwọn méjì tó kù ṣì wà lọ́hùn tí wọ́n gbafẹ́ ní ọgbà túnwàṣe ti orílẹ̀-èdè United Kingdom. Ọ̀rọ̀ yìí ló ti wá kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ní ààrẹ ti sọ pé ẹ wo, ẹ jẹ́ ká rán àwọn èèyàn tiwa lọ, bóyá wọ́n tún lè bójú àánú wo ẹni yìí ní ọ̀rọ̀ kan tàbí lọ́nà kejì. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ṣe gbogbo àwọn pọ̀pọ̀ ṣì yín lọ́wọ́? Ṣé ó tẹ́ yín lọ́rùn àbí kò tẹ́ yín lọ́rùn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Láti bẹ̀ náà là á máa ṣe kíni, máa lọ fún ti àárọ̀ òní, nítorí a kì í sọ́tán lágbà Ọlọ́run àní sọ́tán láṣọba mi aláwòrábí. Ó yá iléyá ọdún ìmàlè.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ètò bá fẹ́ jẹ́ aṣọ yípẹ́ ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà ni a ó sì máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Nígbà tá a tún máa pàdé ní ọ̀la, mo ní ire àti ayọ̀ náà ni a ó fi máa pàdé o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni mo ní àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí olórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a ṣe ń bọ ìyẹn ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. À ń gbáradì ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàárín ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé àwa lọ sí orí pápá títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè náà níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù bíi 18, 18 players ni wọ́n ti dé síbi ìpàgọ́ wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lọ́jọ́bọ̀ Thursday ní orílẹ̀-èdè Morocco kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Adémọ́lá Lookman àti Sẹ̀mí Àjàyí, àwọn ni àwọn agbábọ́ọ̀lù tuntun tí wọ́n tún ṣe gbórí wọlé. Ẹ má gbàgbé bí Stanley Nwabali, Calvin Bassey, Benjamin Frederick, àwọn eléyìí wọ́n ti wà nílẹ̀ sẹpẹ́sẹpẹ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù tó kù ní ìgbàgbọ́ wà pé wọn yóò máa darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn kó tó di ọjọ́bọ̀ Thursday tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Má gbàgbé pé aago 5 là á máa láǹfààní láti máa ṣẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Julius Aghahowa. Julius Aghahowa, oní ẹni tó máa ń gbókìtì, tó máa ń ṣe bẹ́ẹ̀ tó bá ti gbá góòlù wọlé. Òun náà sọ̀rọ̀ tó ń gba Eric Chelle lámọ̀ràn lásìkò yìí wípé àwọn agbábọ́ọ̀lù tó Wípé wọ́n ti ṣetán láti fi ara jìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn eléyìí gangan ni kò ṣe àmúlò wọn o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon. Gẹ́gẹ́ bí Àgàwà ṣe ti sọ dímọ̀ pé gbogbo ojú ló ti wà lára orílẹ̀-èdè Nàìjíríà o, wípé wọ́n gbọ́dọ̀ débi ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá lọ yìí, ẹ má gbàgbé wípé Gabon tá a fẹ́ lọ kojú yìí gangan ni wọ́n jẹ́ èyí tí a gbọ́dọ̀ rẹ́yìn wọn tá a bá fẹ́ dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Kí wọ́n ṣe àwọn nìkan o, àtúgbọ́dọ̀ rẹ́yìn àwọn Cameroon gangan, ìyẹn tí wọ́n bá jáwé olúborí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè DR Congo nìyẹn. Ẹ wo gbogbo ẹ̀ Julius Agawu àṣàǹgbá Eric Chelle lámọ̀ràn wípé kó má fi ọwọ́ yẹpẹrẹ mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn o. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tá a fẹ́ kojú gangan. Àwọn ta ni? Àwọn Gabon ní o. Àwọn fúnra ara wọn ni wọ́n ti ń sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Thierry Mayouma, wípé ẹ wò ó, àwa gan a ti dira o láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́ di mímọ̀ débi wípé wọ́n ní àlá rere tí àwọn ní rèé o láti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí àwọn sì fẹ́ kojú yìí, àwọn náà ò ní ṣe kí ni, àwọn ò ní fojú kéré wọn rárá. Àwọn yóò rí wípé àwọn náà rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó wá rọ gbogbo àwọn alátìlẹyìn wọn, àwọn olólùfẹ́ wọn wípé ẹ wá ṣe àtìlẹyìn fún wa láti lè jáwé olúborí tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́bọ̀ Thursday yìí. Ẹ jẹ́ ká wo bí yẹn yóò ṣe rí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bá ìyẹn náà lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé wọ́n ti lé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yẹn Juric, wọ́n ti lé kúrò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́yìn awuyewuye gbọ́nmisí omi òtó tó wáyé láàrin àwọn méjèèjì àti bí ó ṣe kùnà láti jáwé olúborí fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n fi júwe ilé fún wípé má lọ o, èyí tó bá wa ṣe ó tó gẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bákan náà sọ di mọ̀ pé Adémọ́lá Lookman ó yẹ kó rí ọwọ́ mú lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun èyí tí wọ́n ṣẹ̀ fẹ́ gbà yé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n máa fìyẹn lọ sí ọ̀dọ̀ Táíwò Awóníyì, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest. Òun ni ó mà ti gbóṣùbà kárí fún Táíwò Awóníyì pé agbábọ́ọ̀lù yìí ó ṣe dáadáa nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United. Ẹ má gbàgbé ní pé Nottingham Forest wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United pẹ̀lú àmì ayò 3-1 ní ọjọ́ Àìkú Sunday tí a lò tán yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò, Táíwò Awóníyì ó ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀ nígbà tóun dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, òun á sì máa ṣe àmúlò rẹ̀ ní ọjọ́ iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti Táíwò Awóníyì ní ẹni tí akọ́nimọ̀ọ́gbà rẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó dáwọ́, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Wesley Sneijder, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ọmọ orílẹ̀-èdè Holland, ló ti ń sọ̀rọ̀ nípa Florian Wirtz tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò yìí. Ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ tètè darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù sí ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ló ń sọ pé Wirtz yìí ó ń gbìyànjú gbogbo ohun tí ó lè ṣe láti rí i pé òun náà ó rí ọwọ́ mú ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí àsìkò Níkẹ́ fún o, òun náà á sì bá ara rẹ̀ sọ̀rọ̀ láti rí i pé òun náà darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nípa bí wọ́n ṣe máa ṣe àṣeyọrí. Ó yá, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n ti sọ di mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù mẹ́fà ni wọn yóò máa ti bi ìrìn àjò ìfarapàdé lẹ́yìn tí wọ́n bá darí dé láti ibi ìsinmi àgbáyé tí wọ́n lọ ṣojú fún orílẹ̀-èdè wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Victor Gyökeres, Noni Madueke ni wọ́n ti sọ di mímọ̀ pé wọn yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham gẹ́lẹ́ tí wọ́n bá ti dé láti ibi ìsinmi ti orílẹ̀-èdè wọn. Bákan náà wọ́n ní Martin Odegaard, Kai Havertz, Gabriel Martinelli, wọ́n ní gbogbo àwọn wọ̀nyí náà ni àwọn náà yóò máa padà sí ibi ìgbáradì láti lè sọ pé a fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, a fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ṣe nílò àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lásìkò yẹn. Ó yá, ó di ọ̀dọ̀ Lionel Messi. Kí ni wọ́n sọ nípa Lionel Messi? Lionel Messi ó mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí pápá ìṣeré Camp Nou. Ó wá sọ di mọ̀ pé ẹ wò ó, Kan lọ́jọ́ kan, ó wù mí láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti ṣe ó dàbọ̀ ní ọ̀nà tó yè kóró, ọ̀nà tó jẹ́ ojúlówó. Ẹ má gbàgbé wípé ọdún 20 ni Messi lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kó tó di wípé ó rìnrìn àjò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní báyìí, ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní ìlú Florida. Messi ni ó ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, bí mo ṣe wá síbi pápá ìṣeré yìí, ó tún wù mí kí n wá dágbére fún gbogbo ẹ̀yin tèmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Messi sọ. Ìyẹn náà láti máa ṣe lọ fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mí ò ní kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.